Ọkọ ìjọkọ, ìyàtọ̀ ní kí ìyàwó èèyàn fún èèyàn láàyè láti jẹ́ ọkọ yẹn.
Láàyè.
Bí èèyàn bá wà nínú ilé tó ń pẹ́, so o mọ̀ pé mi lọ́kọ ni? Ah, ta ló kọ nínú ilé iná? Ta ló lórí bì náà? Kìí so lórí. Olórí ò ní sọ pé òun ló lórí. Àwọn gbogbo bí àwọn èèyàn ṣe ń ṣe sí ló máa fi hàn wípé òun ló lórí. Nǹkan tó dáa jù, ohun tó dáa jù tó lè ṣẹlẹ̀ sí ọkùnrin àbí obìnrin láyé, òun ni pé kó fẹ́ ìyàwó àbí ọkọ tí ìmọ̀ wọn jọ sí ọ̀kan.
Tọ́jọ́ rẹ̀.
Tó jọ rẹ̀. The best thing that can happen to anybody is to have a partner who shares his or her vision. A ní àǹfààní tí àwọn orílẹ̀-èdè míì ní, tí ìjọba fún wọn ní oríṣiríṣi owó àti ààyè. Àwọn director wọn lè ṣiṣẹ́ lórí ẹnìkan fún oṣù 1, oṣù 2, Ẹ̀hẹ́n.
Àbọ̀dún kan pàápàá.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ń sìn. Pápápá ni ẹni tá a bá ti rí tó bá ti lè ṣe arúgbó tó ti mọ̀ ọ́ ṣe àfẹ́ nǹkan mi, wàá kàn tètè mú ni.
dọbẹ̀ kó dowó.
Kò sí ohun tí à ń pè ní audition mọ́ púpọ̀, nítorí pé kò sí àǹfààní yẹn fún wa. Ìyẹn ló fi dàbí wípé bóyá eré apanilẹ́rìn yẹn nìkan wọ́n ń pè ní ìkéèmù.
Ìkéèmù.
Ìkéèmù la máa ń pè. Ẹ̀hẹ́n. Èèyàn wá lè fi aha ṣe, igbá náà ń pè ní aha.
Igbá,
Ẹ̀hẹ́n. Èèyàn tún lè fi ńgbà míì náà bó ṣe wà yẹn, ayọ́, wọ́n máa ń fi ayọ́ ṣe. Ṣùgbọ́n eléyìí tí mò ń rí yìí, abọ́ ni wọ́n fi ṣe.
Abọ́ leléyìí.
Abọ́ ni wọ́n fi ṣe aha tó wà lórí ẹ̀, ife tó wà lórí ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, ìyàtọ̀ tó wá wà láàrin àwọn méjèèjì ni wípé tí ayé òde òní ni eléyìí tó wà gogoro yẹn, ó lè yọ omi tútù, ó sì lè yọ omi gbígbóná. Ẹ̀hẹ́n. Àmù ní tiẹ̀ yàtọ̀ sí wípé